Ó ti jẹ́ òní tó gbogbo ọmọ ọ̀rọ̀ ti jẹ́ gbogbo alágbàgbé àwọn màmá mi nìyẹn. Àwọn bàbá mi nìyẹn. Ìyá òbí ìyá òṣà ó dàpọ̀ èrè lọ àpéjọ wọn lọ́wọ́ kò ṣá. Olùbàdàn àwọn òkúta ìfọ̀tọ̀tọ̀ ìnáwó ìgbàgbọ́ alákẹ̀yà. Àti kékeré ojú ewé olúwo wa padà. Ọ̀gá Abátúndé máa wọ́ owó rẹ̀ máa rọra. Bàbá tí a tún ní ìbọn pẹ̀lú. Olùkọ́ tó ẹ̀fọ́. Ibi ìwà ẹ̀jẹ̀ lè ṣe.
Ẹni tó ṣùgbọ́n Saheed mi ògùlù fìmọ̀ àgbáyé àti sàkápẹ́là ó kù few minutes kó jìnnà, metamorphosis ó kù just a minute o. Saheed méjèèjì màmí gbòòrò gan. Àṣà tó ń dá sẹ́yìn nìyẹn tó bá sọ wípé màrá ẹ̀dá jàbàrà mọ̀ àbòsí pọ̀ Shaolin Temple wẹ́dà ó jẹ́jẹ́ kó rí ẹ pé gbogbo ọmọ ẹ̀wọ̀n ń sáré lọ sẹ́wọ̀n ni. Àwa ṣe nǹkan ṣe nǹkan tó jẹ́ pàǹpára gan ọ̀nà ìnọ́ọ̀sì iṣẹ́ àtúpadà fọgbọ́n gbé. Tó bá sọ wípé kò sí gbẹ̀gbẹ̀ àfi gbẹ̀rígbẹ̀, ìyẹn gbẹ̀rígbẹ̀ tó wà náà nà Ìkòròdú. Saheed àwọn tọmọ ọbẹ̀ náà já sí Ìkẹjà inside wọn lọ́wọ́ ọdún nìyẹn, alọ́ǹgì lórí márosẹ̀ ṣá nìyẹn, gbẹ̀rígbẹ̀ tó wà lọ́nà Ìkòròdú o. Saheed àwọn tọmọ ọbẹ̀ náà já sí. Acapella Metamorphosis ọmọ jáde láìpẹ́.